Aṣọ tá a máa wọ̀ bóyá bíi ṣẹ́ẹ̀tì nìkan tí èèyàn bá fẹ́ kírun, mo bá àfa kan pàdé kan ní kíní pólò yẹn, èèyàn á gbọ́dọ̀ fly rẹ̀, pé tí wọ́n bá fly rẹ̀, irun yẹn èèyàn ò ní irun yẹn tí wọ́n bá fojú lẹ̀ máa fly rẹ̀. Ìbéèrè àkọ́kọ́ nìyẹn.
Rárá pásítọ̀. Torí ìbéèrè méjì péré náà. Àbí ẹni tó ní bẹ̀rẹ̀ kejì rẹ̀ tó sáfà. Láyé tó jùlọ lọ́kọ́ bẹ̀rẹ̀ ìbéèrè.
Ibi kíbla wa, mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé ibi tí èèyàn bá dé tí wọ́n fi lè sọ pé kíbla ni.
Náà ẹ̀dáhùn lórí ìbéèrè àkọ́kọ́ ni pé ó lọ sọ kò sínú kìnìún ṣẹ́rí hadith Ibn Abbas radiyallahu anhu nínú Sahihayn ó ní Ànábì sọ pé sọ̀rọ̀ sọ̀rọ̀ umirtu an asjuda ala sab'at a'rad من رواية على سبعة أعظم من رواية على سبعة أعضاء وأن لا أكف ثوبا ولا شعرا. So زيادة يا ما إنه صحيحين بكنا وأن لا أكف ثوبا ولا شعرا. Arábìnrin wọn ọlọ́pàá aláṣẹ pé wọ́n máa fi oríkèéríkèé méje balẹ̀ fún un. So tó ń jẹ́ wájú àti tó lọ papọ̀ àti tó lọ papọ̀ mọ́ wájú imú, so bẹ́ẹ̀, so bẹ́ẹ̀ ni ọwọ́ méjèèjì báyìí, bẹ́ẹ̀ ni orúkọ méjèèjì, bẹ́ẹ̀ ni méjèèjì ó pẹ́ àbẹ́ ó ti pé so.
Àwọn tó pa ọ̀pá aláṣẹ pé kó wọn má ka aṣọ, kó wọn má ka aṣọ pé àti irun. Ìyẹn ni pé tí ẹ bá fẹ́ fọrí kẹrẹ tí bá ń kírun, ọ̀sẹ̀ ní nìkan máa ká sọ báyìí pé tí wọ́n ṣe báyìí ń ká sọ ni tẹ̀fẹ́ tí wọ́n bá fẹ́ fọrí kẹrẹ báyìí ń kírun, wọ́n bá fọrí kẹrẹ ẹ̀jẹ̀ máa ṣe báyìí. Wọ́n ní hadith ń wí, wọ́n ní hadith ń sọ sọyẹ ìbọn bíi ọ̀yà mi wà á ńlá akíkúta dípò wàhálà àkúfà alikafu ní kéèyàn ọ̀ka wà á ńlá akíkúta alikafu òní kéèyàn ọ̀sìn jámọ̀ ọ̀ka àti dọ́mọ̀ ọ̀ka kéèyàn pa àkàpọ̀ nǹkan àti báyìí ẹ̀yàn fẹ́ báyìí màdí àwọn lọlẹ̀ yẹn ọ̀sẹ̀ báyìí pé hàn èyí náà fà mí. Ìyẹn ni pé wàá lọlẹ̀ bìkúlìyàtì kàn wọ́n lọlẹ̀ pẹ̀lú ọgbà rẹ̀ náà ni ó ní ká sọ nígbà tó bá ń ṣe kí ni àwọn àforí kan ní sóye só ti yé wa ní tí láti fẹ́ sọnù. Alam naj'al al-arda kifata ahya'an wa amwata. Ọlọ́run ní òun filẹ̀ fún wa kifatan ay dhammatan wa jami'atan lakum tajma'ukum wa tadummukum halata kawnikum ahya'an wa amwata. Òun sì lẹ̀ ní nǹkan tí ń kó yín jọ tí ń pa yín pọ̀ ẹ wà láyé ní bàtẹ́ bá kú ni bàtẹ́ bá wà láyé ilẹ̀ náà ni àti rìn láti ń ṣe gbogbo kátà wa àbí sámà láti ń ṣe ni. Àdìrò nígbà kan pé ọgbà àwọn tó ń jáde náà tó náà pé òun rẹ̀ tẹ̀mí nǹkan sámà sóye sóye so that ilẹ̀ náà ni ọ̀pá ọ̀dọ́ akọ bàbá kú náà ilẹ̀ yìí náà wọ́n jọ kálukú sí, wọ́n jọ kálukú sí sóye. So Allahu Akbar. So that káfíìnù níta ní káwọn tẹ̀lé tọ́wọ́ àmì kàdé fún mi. Alikafu kéwòn lọ́wọ́ ká aṣọ yẹn tí a máa ń kírun lọ́wọ́ ẹ̀yàn fẹ́ fọdún kẹlẹ̀ yẹn àbí pé ẹ̀yàn ká báwọn àbí ẹ̀yàn sọ papọ̀ sóyè nínú makruhatu sọláàtì nínú àwọn tíṣẹ̀lẹ̀ akọ fún wa níkọ̀ yìí pé ká má ṣe dáa ju ká ṣe lọ nínú mọ̀dá ìmẹ́rẹ̀ẹ̀rin sóyè. Sọ̀rọ̀ kí ni alákọ̀ pẹ̀lú aṣọ tó ní pọ́lọ́ ní wọ́n kaba ìdí nínú àlọ́kọ̀ rẹ̀ sóyè sóyè wa sọ̀rọ̀ Ọlọ́run kò sàmùnà wa ó ṣe jẹ́ mi kékeré sóyè ẹ̀yìn aṣọ tó bá wọ̀ tó yẹ kí pọ́lọ́ ẹ̀ wọ́n ń ka tá wọ́n bá yàn pé kò wọ́ kọ̀ wọ́ kọ́ ká má ka èbí táìmù ká máa táwọn tó bá wọ ṣáàtì tó máa tí wọ́n nà ṣáàtì báyìí tí wọ́n tún nà pólò báyìí so èké style tó bá tún wà ní àwọn olùgbé style tí gbàgbà tún dé wá lóye náà so ó ti jẹ́ náà alábàlá tó ní ma ẹ question kejì. Ṣé ẹ rí kíbla á sọ nípa kíbla yẹn nínú ìdààmú lọ títí bẹ́ẹ̀ láì lóye gbà ẹ̀rẹ̀ kẹ́ ń ta bá sọ bẹ́ẹ̀ kẹ́ lọ lè gbà lọ́dọ̀ àwọn sóye èké mọ́sáàsì mùsùlùmí ti dé wọ́n tọ́ da sáwọn mùsùlùmí nígbà tí èsì pé wọ́n ẹ̀sẹ̀ gbà sáà dáwà tí wọ́n máa fi ń jẹ́ ìdájọ́ kíbla tí èsì pé wọ́n ẹ̀sẹ̀ gbà sáà dáwà tí wọ́n máa dájọ́ kíbla Mọ̀ pé mọ́tàsí wọn kíbla ní ọ̀dọ̀ ní láti dájú kọ. Ibi tí wọ́n bá kọ́ kíbla wọn sí náà dájú kọ. Kì í kọ́ àwọn sọ àbí tó bá ní àpẹẹrẹ kan tó rí nínú àwọn àpẹẹrẹ tí wọ́n máa ti máa kíbla tó fi mọ̀ pé kíbla àwọn yìí ṣe kíbla o, ibi tí mọ́tàsí wọn dájú kọ kì í ṣe kíbla. Ìyẹn ni wọn láti bẹ́ẹ̀ ní síbi tó bá jẹ́ kíbla nẹ́tara ìmọ̀ tó lọ́n fún ẹ̀ mà nípa àpẹẹrẹ tí wọ́n máa fi máa kíbla sóyè. Ìmọ̀ tí ìbá ti bẹ́ẹ̀ ẹni mọ́tàsí kọ́ adé kí wọ́n adé bẹ́ẹ̀ kọ́ máa bẹ́ẹ̀ kò sínú ẹ̀sìn sóyè. Torí ẹlẹ bẹ́ẹ̀ nìkan ọdẹ bẹ́ẹ̀ nìkan kíbla gánà sóyè wa so pé ọ̀rẹ́ rí kan ọ̀nà kò sàmìnà wa bó ṣe jẹ́ mi.